Assalamu alaikum wa rahmatulahi wa barakatu. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba tó ṣọ́ bàbá wa Ìmáàmù Àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́, tó ṣọ́ wọn lọ sí Umura, tó dẹ̀ ṣọ́ wọn padà sí ilé láyọ̀ àtàlàáfíà. A dúpẹ́. A sì dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá wa Dahood Igi Ogun pẹ̀lú àdúrótì ní gbogbo ìgbà lórí bàbá wa Ìmáàmù Àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́. Lónìí jẹ́ ó bàjẹ́ fún yín. Bákan náà, a sì kú palẹ̀mọ́ bàbá wa ìmọ̀ọ́mù tuntun nílùú Ọ̀yọ́, bàbá àlùbáríkà. Ah, Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́. Ó sì ń ṣe mí bí kí bàbá yìí náà kàn dì mọ́ mi. Ẹ má worry, Saturday ẹ èmi náà àmọ́ bẹ́ẹ̀ ṣe dì mọ́ mi, inshallah. Ah, bàbá wa ìmọ̀ọ́mù Àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́, kò ní burú fún yín lágbára Ọlọ́run, torí pé nígbà tá a rí tẹ́ ẹ dé, a rí i pé ah ah, ẹ ayọ̀ ń bẹ lára bàbá yìí. Ọlọ́run sì ní jẹ́ kó padà di ìbànújẹ́. Ẹ rí tí mo kọ̀, mo dẹ̀ fi àsìkò yìí mo fi ń kí bàbá wa Àmọ̀tẹ́kùn Oòduà, happy birthday, long life and prosperity, ìgbà ọdún ọdún kan o, ẹ nínú ọlá, àrísìkí àti àgbéga. Ẹ Ọlọ́run á wá wọlé abẹ́ tí ń dúró ti òdodo, òdodo ò ní fẹ̀yìn náà sílẹ̀ lágbára Ọlọ́run. Ọlọ́lá haúlá wàlá kùwátá ilà abẹ́là aliyẹ̀lá àṣẹ. Ẹ rí ẹ tí mo kọ̀ fẹ́ sáré sọ, òun ni fọ́nrán kan tí ìyá kàsẹ́ẹ̀tì àbí kí náà ń pè ìyá náà àti ìyá méjì kan báyìí. Àwọn ìyá méjèèjì yẹn ni wọ́n ń ṣe alágànná kiri orí social media ní ìsìn. Ẹ ti pọ́n àwọn ìyá méjèèjì, àgànná ń bẹ lórí wọn.
Ẹ kéèyàn rántí ẹ kó má gbọ́rọ̀ ọlọ́rọ̀ sí kinní, which is lie. Òṣèlú ló fẹ́ fi bọ́ òṣèlè work. Ẹni tó lé Tálíàtù ee, ó mọ kéwú, ó mọ gbogbo ẹ̀. Irọ́ gan ló fi jẹ ìmáàmù l'Abẹ́òkúta. Òun fúnra rẹ̀ ló sọ, fídíò wà. Ó ní wọ́n bí òun léèrè, Tálíàtù jáde kó já mi, kó má dàbí ẹni pé yẹn kàn ṣe sídúlé ẹni. Irọ́ pọ̀ jù nú ọ̀rọ̀ rẹ̀. Bẹ́yìn ò bá ṣe ẹbọ tó lóun fẹ́ jẹ ìmáàmù tí ń bá ń parọ́, bàbá ńlá ìkà ni. Èèyàn máa wá tò lẹ́yìn onírọ́ tí ó fi kó gbogbo àwọn èèyàn sínú iná. Mọ́sálásí wo ni wọ́n ń fún wọn ní físàbílì láì? Ó ti níbi tó Tálíàtù ti ṣe tó ti ṣe kìíní ṣe bí wọ́n ń fún wọn fi wọ́n ń dá físàbílì láì lówó ìgbálẹ̀, owó gbogbo ẹ̀ wọ́n fi.
Ẹ bọ̀ tí kejì yẹn mi tí ì fẹ́ dá lóhùn torí à ń ṣe rìsáàsì lórí ìgbésí ayé wọn lọ́wọ́. Àmọ́ ṣẹ́rí kò lẹ ọ̀rọ̀ ìyá kàsẹ́ẹ̀tì ò lè dùn mí, kò lè dùn mí rárá. Tẹ́yìn náà bá wo fọ́nrán tí ìyá yẹn ẹ rí, òun ló ń gbálẹ̀ yẹn, ẹ ti rí, òun fọlẹ̀. Ṣẹ́ni tó ti fọlẹ̀, ó lè fọlẹ̀ yẹn láti bí ìbá ìdẹ́kù? Ṣé orí ẹ̀ ò ti ní máa gbóná? Orí ìyá yẹn tó ń gbóná ní ìyá yẹn ò ṣe mọ ètò kan nínú ọ̀rọ̀ rẹ̀. So yẹ kí ọ̀rọ̀ ẹ̀ kó lè dùn wá. Àmọ́ gbà téèyàn kan send fọ́nrán yẹn sí mi tó ní kí n wo kíní kan, mo ní ẹ̀wẹ́ ìyá ìbéèyàn ń fún lésì, èèyàn kàn ń darí ẹ̀ láàmú ni. Ọpọlọ ìyá yìí ò settle, kò straight now. Ẹni tó dàgbà tó bó ṣe dàgbà tó yẹn, tó já sí pé àwọn ọmọ ẹ̀ ń ṣe rádaràda kiri ni, bó ṣe ń mu gbó kiri náà, ń mu cocaine kiri náà, ń gbé àwọn ọmọ ẹ̀ káàkiri. So ṣérù yẹn ni a fẹ́ máa ẹni tí ò rí yàrá ètò, kò rí yàrá ètò, ṣóun ló fẹ́ máa to ilé onílé? Tẹ bá sì wò yá yìí, ń tá a gbọ́ ni pé ó forí ọkọ ẹ̀ gbà pààrọ̀ ni. So kò lè jẹ́ kí arẹ́sì kankan fún un torí pé bàbá wa Iyẹ̀pẹ̀, bàbá wa Sheikh Iyẹ̀pẹ̀, tẹ bá wo bàbá yìí, ihun tí wọ́n sọ gẹ́gẹ́ bí lọ́ọ̀yà ni wọ́n fi sọ̀rọ̀.
Ṣe kí gbogbo ìdílé kan kí wọ́n yọ ẹlẹ́bọ àwa nítorí pé ìdílé yẹn ló kàn ká gbẹ́lẹ́bọ síbẹ̀. Ẹlẹ́ẹ̀kejì ni wípé mọ́ṣáláṣí tẹ́ ẹ rí yẹn, ìdílé Ayélára kọ́ ló kọ́ mọ́ṣáláṣí.
Àtọ́.
Téèyàn bá tún wá jẹ́ kóun ló kọ́ mọ́ṣáláṣí, ẹ máa gbọ́ ọ, tó bá yẹ pé àwọn ni wọ́n kọ́ mọ́ṣáláṣí, níjọ́ tán bá ti tẹ́wọ́ gba ₦1 tó ń pè ní fífẹ̀bílì láì ó yẹ ń sìn níbẹ̀, Supreme Court ní kì í ṣe tiwọn mọ́. Ó ti di ti gbogbo ayé. So personal, wọn kì í personalize mọ́ṣáláṣí débi pé ọba àdúgbò lè personalize ẹ̀. Níjọ́ tẹ bá ti lè sọ pé ẹ tẹ́wọ́ gba ₦1 níbẹ̀ lówó donation, èmi sọ lè fún yín àti lọ́ọ̀yà.
Bẹ́ẹ̀ni sà. Bẹ́ẹ̀ni sà.
Á jẹ́ pé gbogbo ẹni tí ń wá síbẹ̀.
Kí wàá ní ti ìyá ẹ wá wo ọ̀rọ̀ tó ń sọ náà, kò lórí kò nídìí. Ẹ lábẹ́òkúta tó ti jẹ̀ mọ́ọ̀mù ní kinní kan tó ó ṣàkàn wí wóróworó. Àwọn ẹbí ilé Ayílára gangan ní kẹ́ ẹ fi àwọn lẹ̀. Kí ni tiyín?
Aláwọ̀ tí ó kàn kí wọ́n rán lé bàbá wọn, wọ́n mọ̀ dá létí lé bàbá tèmi mọ́. Ọmọ Ayílára lè fi confirm. Ayílára ni Imam Yunus, Ayílára ni Imam Muftau tó kírun lónìí.
Ẹni tí ó bá kàn kó má dà sí ilé bàbá tèmi mọ́.
Mo gbọ́ pé wọ́n ní bàbá bàbá yín gangan ló gbé ìmáàmù wọnú ilé Ayílára síbẹ̀.
Bó ṣe rí nu.
Ẹ̀yin lọ mọ kí ló kọ bàbá yín?
Mahmudu.
Ẹ̀yin gangan ni family Mahmudu.
Bẹ́ẹ̀ ni.
Tó jẹ́ pé bàbá yín gangan ló gbé ìmáàmù wọlé.
Ẹni tó bá fẹ́ takò tí ń pera ẹ̀ lọ́mọ Ayílára lónìí, kó pe nọ́mbà mi, kó wá bá mi tàbí kó wá bá mi ní gbàgede mi. Èmi ò kúrò lẹ́dẹ̀, ọmọ àlè ní rí lè bàbá tiẹ̀ sá. Inú ilé Mahmudu náà mo wà dọ́là. Mọ́kọ́lé mi, mo nílé mi tí mò ń gbé o.
Ìmáàmù ọmọ Ògbómọ̀ṣọ́ ni.
Inshallah.
Àbúrò yín ni.
Inshallah bikurati.
Ìmáàmù àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́ tó wọ náà bá mọ̀ ẹ́ pé ìyẹn wọ ìyá kẹsẹ̀ tí wọ́n náà wẹ́ náà, ṣé o máa rówó tó fẹ́ fẹ́ ra ticket? Ọ̀ bí ẹ rí, ọ̀ bí ẹ rí, wá sílé sógbò, wá sógbómọ̀ṣọ́. Ẹ má fi sentimental ṣe ọ̀rọ̀ tó ń sáré kákàkàkà tẹ́ ń ṣe bí wèrè. Bẹ́ẹ̀ ti dàgbà tó yìí, ẹ sì dàgbà, ẹ̀ dánú, ẹ sì ń pariwo lórí social media. Bẹ́ẹ̀ lẹ́ ń pariwo, "Bàbá Tinubu, ẹ gbà wá, bàbá Tinubu." Ṣọ́ọ̀tì ẹ̀rí wù ẹ̀rí wọ́n, ṣọ́ọ̀tì ẹ̀rí ẹrù orí rádaràda. So ìmọ̀ọ́mù ní tó bá fẹ́ mọ̀ ìpalẹ̀ wọn, wá sínú ilé àwọn.
Ọlọ́fà tàìmọ̀ kọfà, tàìmọ̀rọ̀ sọ kọfà, tàìsì lágbèkalẹ̀ ọ̀rọ̀ kọfà, tàìsì mọ̀ pé bá a bá sọ àwọn èèyàn gbọ́ yé òun mọ̀ kọ́. Ẹ rí i pé jọ́ tí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ wa yìí ti bẹ̀rẹ̀, tí wọ́n bá béèrè tán lé ẹlẹ́rọ mi sí mo parí. Ẹ wá rò pé mọ̀ tán àmì lágbèkalẹ̀ ọ̀rọ̀, mo mọ̀ tán, wọn lágbèkalẹ̀ ọ̀rọ̀, ọ̀rọ̀ sì yé mi. Tí n bá sì sọ, àwọn èèyàn gbọ́ yé ju ti gbogbo àwọn tí wọ́n ń sọ lọ. Ṣùgbọ́n èmi ò ní pa ìtàn kan kó wá di ẹ̀yìn wọ́ ọ̀la kan sọ pé ìmáàmù ìtàn tó pa á lẹ̀ ní tó bẹ̀bí kan jẹ́, tó fi bú eléyìí, tó fi bú eléyìí, tó yàkàyàkà eléyìí, tó sọ̀rọ̀ sí eléyìí, tó ṣe kíní. Èmi ò ní sọ, èmi ò ní sọ láyé. Ẹni tó bá bẹ́ẹ̀ mọ̀ tán lé wa, inú ilé ni ó ti wá bá mi. A ní sọ ságbàgbé, àbí tí wọn náà bá sọ tàn án yín lágbàgbé lókun. Ẹni tí àwọn tẹ́ ẹ rí táwọn ń sọ káàkiri ń ò tí ì máa burú táwọn ń ṣe.
Wá sílé wọn kó wá wo kọ́ wọ́n sọ bí ìtàn wọn ṣe rí. Àbúrò pé mọ̀mú ògbọ́n ni gbogbo àwọn fídíò tó ń jọ yà, gbogbo àwọn fọ́tò tó ń jọ yà wà ńlẹ̀ náà, tí ń ṣe pé wọ́n ṣẹ̀ṣẹ̀ yà ní tipẹ́ tipẹ́ tipẹ́. After all, nígbà tó ń sọ pé ẹ kàn yọ kó yọ orúkọ rẹ̀ nínú ẹbí Ayílára, ìyá yìí ó gọ o. Wàláhí tàláhí súnmọ́ bí láì wàláhí, ìyá kàṣẹ́ẹ̀tì yẹn gọ̀gàn. Ibi tẹ́tẹ́ máa fi mọ̀ pé ó gọ̀, ìyá tèmi tó balance, ó gbé fọ́tò wọn, ó wá fi ṣé ìyá tèmi, ṣé ó lè fi compare ìyá àti ó lè fi compare ara ẹ? Kí ni èjì ẹ? Wò ẹ́ bó ṣe dàbí arúgbó lẹ́gbẹ̀ẹ́ ìyá tó bí mi lọ́mọ. Ìyá tó gbé já tó gbé yẹn, ìyá yẹn ti lé 70 years o. Ìyá tó gbé fọ́tò ẹ̀ yẹ, ìyá mi tó gbé fọ́tò, èmi ni second to the last o. Ìyá tó gbé sẹ́gbẹ̀ẹ́ tó gbé yẹn o. Now wá wo bó o ti rí, kí ni èjì ẹ? Ẹ ti ṣolóṣó títí títí títí, ayé yín ti rún dànù. Ẹ ń fọlẹ̀ kiri Germany. Irú ẹ wá ń tàbùkù bá mọ́mù Ògbómọ̀ṣọ́ nígbà tó o bímọ tó jọ irú ẹ̀. O ò lọ́mọ tó jọ ìmọ́ọ̀mù, o ò dẹ̀ lè bímọ tó máa jọ mọ́ọ̀mù, o ò lè bí. Tó bá dàbí irọ́, ẹni kí ìyá kàṣẹ́ẹ̀tì kó gbé àwọn fọ́tò àwọn ọmọ ẹ̀ ká wo achievement àwọn ọmọ ẹ̀ lórí social media. Ọ̀n achievement kankan. So ẹ ọ̀nà ẹni tí ò nírú ẹni kò lè mọ bó ti ń ṣe ni. Ìyá kàṣẹ́ẹ̀tì ò nírú mọ́mù Ògbómọ̀ṣọ́, so ó máa máa wá pé kí mọ́mù Ògbómọ̀ṣọ́ jábọ́ ni. Àmọ́ ìyá kàṣẹ́ẹ̀tì, má gbàgbé, kàkà kí mọ́mù ó jábọ́, ìwọ ló padà yọ sínú sàárè. Àwọn nǹkan tó wà glaring, kì í ṣe ọmọlé, ọmọlé ni, kì í ṣe ọmọlé. Àwọn ọ̀rọ̀ tí ọ̀rọ̀ rádaràda, kì í ṣe ọmọlé. Ẹ lọ béèrè lọ́wọ́ Parako yìí náà, ẹ dẹ̀ béèrè lọ́wọ́ wọn Jímọ̀ Kọlá bí ò ṣe ń jẹ́ ọmọlé, kán ṣàlàyé fún yín, àbí àwọn kan náà ṣe interview ni. So ìyá kàṣẹ́ẹ̀tì, go and find something else to do. Àti rí i pé àti ìyá kejì ẹ tẹ́ ẹ jọ ń ṣe orí ibú kiri, ẹ rí pé ẹ̀yin méjèèjì wọn ò gbọ́ yín mọ́. Ẹ wá fẹ́ fi ọ̀rọ̀ mọ́mù Ògbómọ̀ṣọ́ dìde padà. Yín tí mo rí inú ọ̀rọ̀ yín nìyẹn. Bàbá wa Ghandi Afọlábí Òrùmọ̀gẹ̀gẹ̀, kábíyèsí, a kí yín dáadáa. Ẹ kú àlejò ọmọ yín tó ṣẹ̀ṣẹ̀ dé láti ìlú Umura, torí ọmọ yín ni wọ́n. Ẹ jẹ́ àgbàgbé, ọmọ yín ni wọ́n. Ṣe rí èyí tó dáa jù ni wípé kẹ́ ẹ bọ́mọ yín parí ìjà. Ẹ jẹ́ àgbàgbé gbogbo ìtọ́wọn rumour tọ́wọn people yìí ń sọ. Wọ́n kàn fẹ́ẹ́ fi máa jẹ́ kí ìlú Ògbómọ̀ṣọ́ kó máa tún rí bákan ni. Ẹ rí i pé gbogbo ọ̀rọ̀ yìí ti die down tẹ́lẹ̀ kó tó di pé wọ́n lọ ní rọ́bìtọ̀ kan àbí kinní kan, rọ́bìtọ̀ rọ́bìtọ̀.
Kó tó di pé yẹn tún jẹ́ ẹ̀rù jáde. Ẹ gba ẹ bàbá ọba Ghandi Afọlábí Orúmọgẹ̀gẹ̀, kábíyèsí, ẹ jẹ́ kí peace wà. Wàláì, tán bá rí wípé ẹ̀yin méjèèjì ẹ padà lónìí, ẹ rí i pé gbogbo wọn máa gbẹ́nu wọn sọ̀hún. Tọmọ bá ṣe bàbá, ọmọ sì ti bẹ bàbá, èyí tó dáa jù ní kí bàbá má ta ọmọ yẹn nù, kó pa ọmọ yẹn mọ́ra. Ẹ wo yìí tí mọ̀ọ́mù ń kó bá ìlú Ògbómọ̀ṣọ́. Òní nísìn wọ́n fẹ́ wé láwà ní ìmọ̀ọ́mù Ọ̀yọ́, ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́, àwọn ni wọ́n tún wà nínú àwọn tó já sí pé wọ́n máa gbàlejò káàbọ̀. Bàbá awọ Èjìdé ní chairman of the day. Ẹ wo ọlá, ẹ wo ọlá, ẹ wo ọlá tí mọ̀ọ́mù kó bá ìlú Ògbómọ̀ṣọ́. Ṣé wọ́n lè sọ bẹ́ẹ̀ nígbà kan sílùú Ògbómọ̀ṣọ́? Ṣé wọ́n tiẹ̀ lè fi nǹkan ńláńlá bẹ́ẹ̀ yẹn kàn fi àwọn àáfà Ògbómọ̀ṣọ́? Ẹ sọ fún wọn kí mọ̀ọ́mù ó tó dé, ìwónú wọn ni wọ́n pè síbi tó já sí pé location tó le tó bẹ́ẹ̀ rí. Ìwónú àwọn àáfà tó ń bẹ lÓgbómọ̀ṣọ́ tó já sí pé location tó tóbi bẹ́ẹ̀, wọ́n pè wọ́n síbẹ̀ rí. Nígbà tó Olúbàdàn fẹ́ jẹ Olúbàdàn, Ìmáàmù Ògbómọ̀ṣọ́ wà ńbẹ̀. Nígbà tí wọ́n fẹ́ tí Aláàfin Ọ̀yọ́ tí wọ́n fẹ́ fi wọ́n jọba, Ìmáàmù Ògbómọ̀ṣọ́ wà ńbẹ̀. Ṣé bẹ́ẹ̀ náà ni wọ́n ń ṣe àwọn nǹkan tó dáa tó dáa tó dáa bẹ́ẹ̀ nígbà kan ni? Ṣé wọ́n tiẹ̀ pé ọmọ Ògbómọ̀ṣọ́ kankan yàtọ̀ sáwọn kankan tó wà nínú òṣèlú? Ṣé ẹ ìwọ náà àwọn àáfàá nílùú Ògbómọ̀ṣọ́ tí wọ́n pè bẹ́ẹ̀ dá sọ́rọ̀ rí nílùú Ògbómọ̀ṣọ́ lẹ́fí máa mọ̀ yí pé ògo lẹ́ni yìí? Yìí tó dáa jù ní pé kájọ kúnra wa lọ́wọ́. Bàbá bàbá Ghandi Afọlábí Orúmọgẹ̀gẹ̀, kábíyèsí, ẹ jẹ́ ká jẹ́ kọ́ wọn pípù ìgbẹ́nu wọn dákẹ́. Tẹ́ ẹ bá pe ọmọ yín lónìí, ẹ rí i pé gbogbo tá à ń sọ yìí yóò dákẹ́. Ilé Ayílára wọn ò bára wọn jà. Bàbá wa Dèkèrúláì, bàbá wa Muftau àtàwọn tó jẹ́ sí ilé Ayílára, ẹgbọ́n tó sọ wọ́n ní ẹ má dá sọ̀rọ̀ inú ilé wọn mọ́, ẹ rán lé tiyín. Ìyá kàsẹ́ẹ̀tì rán lé ẹ. Gbogbo àwọn tẹ́ ẹ wá rí tí wọ́n ń sọ̀rọ̀ yìí, kò sọ́mọ ilé Ayílára kankan tẹ́ ẹ rí tó jáde sọ̀rọ̀ o, yàtọ̀ sí àwọn agbọ̀rọ̀ ọ̀dùn tí wọ́n ń jáde lọ́tún, tí wọ́n ń jáde lọ́sì, tí ò mọ̀ tán nú ilé onílé, tó ń sọ̀tàn nú ilé onílé. So ẹ jẹ́ ká jọ nítorí tọlọ́run. Bàbá ọba Ghandi Afọlábí, lágbára Ọlọ́run, ìlú Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́ láṣẹ Ọlọ́run. Ẹ jẹ́ ká gba àlàáfíà láàyè. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ àgbà àlàáfíà láàyè. Àwọn people yìí fẹ́ máa fi yín make owó ni. Wọ́n fẹ́ máa fi Ògbómọ̀ṣọ́, wọ́n fẹ́ máa fi make owó ni. Tẹ́ bá wo ìyá kàsẹ́ẹ̀tì yẹn àti ìyá tó ṣúṣẹ̀ jáde tó ń gbó kiri, ọ̀wọ́n fẹ́ owó náà, wọ́n ń wá ń tì wọ́n, torí ẹrú ni wọ́n ń ṣe ní Germany. Ẹ̀rí ilẹ̀ ló ń fọ̀. So ẹ jẹ́ ká jọ nítorí tọlọ́run. Ọlọ́run ní dójú àdúrà tiwa pẹ̀lú ògo tọlọ́run, kò ní báyìí. Bàbá wa mọ́mọ́ àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́ kò ní ṣàlàáfíà yín. Èmi kí yín, mo yìn yín, ẹ kú iṣẹ́ takuntakun. Lágbára Ọlọ́run, àdánwò àdántán kò ní tọ́ sí yín. Ah, kò ní ṣe mọ́mù mọ́ nǹkan míì ní Ọlọ́run níjó tọ́ sí yín o, torí pé mo rí i pé ẹ̀ ń fọgbọ́n ọnú ṣe é, sùúrù ọgbọ́n ọnú lẹ fi ń ṣe. Ọlọ́run á sì dúró tì yín, á wà pẹ̀lú yín. Ọlọ́lá ìlà ìlà. Ìyá kàsẹ́ẹ̀tì, lọ mójútó ilẹ̀ tó ń fọ̀, fọ̀rọ̀ mọ́mù Ògbómọ̀ṣọ́ lẹ̀. Ìyá wèrè tó ń jó kiri, ẹ̀yin náà fọ̀rọ̀ mọ́mù Ògbómọ̀ṣọ́ lẹ̀, ẹ lọ mójútó àwọn ọmọ yín. Àbí ṣé ẹ fẹ́ kọ́ ọmọ yín náà jábọ́ ni? Lágbára Ọlọ́run, gbogbo ẹ̀yin ìyá yìí, tẹ́ ẹ bá ṣọ́ra yín, àwọn ọmọ yín ò ní jẹ́ èèyàn mọ́. Wọ́n bá dẹ̀ ti gòkè, wọ́n ó jábọ́. Lágbára Ọlọ́run, wọ́n bá ti gòkè, wọ́n máa ṣubú. Gbogbo ẹ̀yin ìyá yìí o, ẹ̀yin ìyá tẹ́ ẹ jáde yìí o, àwọn ọmọ yín, lágbára Ọlọ́run, tẹ́ ẹ̀ ń ronú pé kí ìyá mọ́ọ̀mù kó kábàámọ̀, tẹ́ ẹ̀ ń ronú kí ìyá mọ́ọ̀mù ẹ kó sunkún lórí ìmọ̀ọ́mù, lágbára Ọlọ́run, ìyá kàsẹ́ẹ̀tì àti wọ ìyá yìí ẹ láṣẹ Ọlọ́run, gbogbo ọmọ tẹ́yìn náà bí láyé, lágbára Ọlọ́run, déédéé bẹ́ẹ̀ tí ń rò sí mọ́ọ̀mù yóò ṣẹlẹ̀ lórí àwọn ọmọ yín lágbára Ọlọ́run. Ìyá kàsẹ́ẹ̀tì àti wọ ìyá yìí, Ìlímọ̀ ẹ Ìlímọ̀ Isa, ìyá kàsẹ́ẹ̀tì, Ìlímọ̀ Isa, ìyá kàsẹ́ẹ̀tì, déédéé bó o ti ń rò sí mọ́ọ̀mù Ògbómọ̀ṣọ́ àti wọ àtìyá yìí, yóò rí bẹ́ẹ̀ fún àwọn ọmọ yín, inshallah bikudratillah. Lágbára Ọlọ́run, kẹ́ ẹ bí gba ọmọ bí gbogbo bẹ́ẹ̀ ṣe ń rò sí mọ́ọ̀mù Ògbómọ̀ṣọ́, yóò rí bẹ́ẹ̀ fún àwọn ọmọ yín. Àdá àfi tẹ́ ẹ bá jáwọ́, gbogbo àwọn ọmọ tí yín náà, lágbára Ọlọ́run, wọ́n pàdé alátakò tí ó máa takò wọ́n atayamọ̀lẹ̀ kíyàmọ̀tì lágbára Ọlọ́run. Ọlá bisimilahi rahman rahim. Allahumma mọ́ni adani fadi ìwà mọ́ni ká dani fakidi ìwà mọ́rọ̀ dani yàrá ká faliki ìwà mọ́ tasha bali fakosi itifi wala nuri kifi ni mamoni mina amuri dunya wala akhira wasudiki kọ́ọ̀lì wà fili wàlí ya shafi ya rafi wakuna ndiko wala tu amili mọ́lá ti kuna anta nizano ni akili yakin ya mu'ashara liburhani ya makawi ala kiwani wa ya mala talu mikal mokana wa rasmi biyani kaledi la tanam bikana fika kifir biladi la yombriknika alladhi la yudomana kala kulli shay'in qad kataba lahu libanana wa rasuli inna la qawili aziz. Bá àti wí yẹn, Ẹ kò sí ohun tó máa yẹ bó ti máa rí nìyẹn. Àbí tẹ́ ẹ bá ń ro aburú sí àwa yìí, lágbára Ọlọ́run, gbogbo bẹ́ẹ̀ ṣe ń rò sí wa yóò rí bẹ́ẹ̀ fún àwọn ẹbí yín, yóò rí bẹ́ẹ̀ fún yín, yóò rí bẹ́ẹ̀ fún àwọn ẹbí yín, yóò rí bẹ́ẹ̀ fún àwọn ọmọ yín. La haula wala quwwata illa billah aliyil azim. Ìyá Kàsẹ́ẹ̀tì, ẹ ní gbádùn. Salamu aleykum.